Ààrẹ Tinubu ó ti fìwé jàǹjàǹ kan tó gùn gbọ̀nàgbọ̀nà bíi lẹ́tà báyìí, ó ti fi ránṣẹ́ o sílé àwọn ilé ìgbìmọ̀ asòfin. Ó ní, ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin, mo kọ ilé yìí pé kẹ́ ẹ lè tì mí lẹ́yìn ni o. Ìgbàjọba dìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ ní Nìjẹ́, mo fẹ́ lọ kó àwọn ọmọ ogun dojúkọ wọn o. Ìdí rèé tí mo ṣe kọ lẹ́tà yìí wá kẹ́ ẹ tì wá lẹ́yìn o, torí ó dàbí pé wọ́n fẹ́ máa ṣagídí ńbẹ̀. Mo fẹ́ kó àwọn ọmọ ogun wa lọ. Ó sì tún láwọn ìgbésẹ̀ kan tá a ti gbé àtàwọn míì tá a tún fẹ́ gbé, torí ẹ̀ ló jẹ́ wá fi tó ẹ̀yin sẹ́néètì létí. Wọ́n ní Nàìjíríà fẹ́ lọ kó àwọn ọmọ ogun, wọ́n fẹ́ lọ kó ja Nìjẹ́, wọ́n fẹ́ lọ fi tipátipá gbàjọba padà fáwọn alágbádá. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n kí ló wà nù lẹ́tà gbàgàdàgbàgàdà tààrẹ Tinubu tó kọ sáwọn sẹ́néètì? Àwọn ìgbésẹ̀ bíi wo náà níjọba ó tún gbé láti lè jẹ́ kíjọba ó padà sọ́wọ́ àwọn alágbádá ní orílẹ̀-èdè Nìjẹ́? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ti lọ. Ẹ̀yin èèyàn wa o, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ láti gbọ́ wípé ààrẹ Aṣíwájú Tinubu ó mọ̀ ti kọ ìwé kan o, lẹ́tà gbọ̀nràngbọ̀nràn ni o. Ó kọ sí àwọn ilé ìgbìmọ̀ asòfin nílùú Àbújá. Oníṣẹ́ rí wàhálà tí ń ṣẹlẹ̀, ìyẹn ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè Nìjẹ́. Ó ní mo fẹ́ gbé ìgbésẹ̀ o gẹ́gẹ́ bí chairman fún àwọn àjọ ECOWAS. Ìgbésẹ̀ tá a sì fẹ́ gbé náà rèé, ìdí rèé gan tí mo ṣe mú lẹ́tà yìí wá. Wọ́n láàrẹ wọ́n kọ lẹ́tà ọ̀hún, ó gùn jànrànjànràn. Kí wá ní bẹ nínú lẹ́tà? Kí ni ìgbésẹ̀ táàrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lòún fẹ́ gbé lórí ìdìtẹ̀gbàjọba èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nìjẹ́? Ẹ máa gbọ́ o. Ara àwọn ìgbésẹ̀ táláwọn ó pè é tí ń bẹ nínú lẹ́tà ni wípé wọ́n ní iná tó wọ Nìjẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò kọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ti kọ́ tiẹ̀ yẹn, òkùnkùn biribiri náà wà báyìí ní Nìjẹ́. Aṣíwájú tó tẹ̀síwájú nínú lẹ́tà rẹ̀, wọ́n wá sọ o, wọ́n ní gbogbo bọ́dà pátápátá tó so orílẹ̀-èdè Nàìjíríà àti Nìjẹ́, wọ́n ní ìyẹn náà bá a ti ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀gá kọ́sítọ́ọ̀mù wọ́n ní wọ́n ti ti gbogbo bọ́dà tí àjọ tó fẹ̀gbẹ́ kan Nìjẹ́, wọ́n ní wọ́n ti ti pa o. Nìjẹ́ ò ní lórí ọ̀fẹ́ láti wọ Nàìjíríà mọ́. Bákan náà, wọ́n tún tẹ̀síwájú nínú lẹ́tà náà wípé àwọn ọmọ ológun, ẹ̀yin sẹ́nẹ̀tì, ẹ bá ń buwọ́ lù ú, mo fẹ́ kó àwọn ọmọ ogun wa, mo fẹ́ kó wọn lọ́bẹ̀ kí wọ́n lè mọ̀ wípé ìdìtẹ̀gbàjọba kì í ṣe nǹkan tó dáa, àwọn ò fọwọ́ sí i. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá ti ń sọ̀rọ̀ wípé ààrẹ, ìgbésẹ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gbé, ẹ fẹ́ kó àwọn ọmọ ogun lọ sórílẹ̀-èdè Nìjẹ́. Àwọn èèyàn ní ẹ má mọ̀ sá sọrú eléyìí sọ̀rọ̀ eléyìí bí ìgbà tí èèyàn mọ̀ fẹ́ yọjú ràn mọ́ ni. Kódà Àtíkù Abubakar, ẹni tó jẹ́ olùdíje, òun náà mọ̀ sọ ẹ, ó ní ẹ má mà dán wo, kí ló kàn wá ń bẹ̀? Oríṣiríṣi àwọn èèyàn náà sì ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ táàrẹ Tinubu làwọn fẹ́ gbé o láti lè lọ kógun ja àwọn ológun tó dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Nìjẹ́. Kódà wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sọ rèé. Wọ́n ní gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn ohun èlò láti Nàìjíríà kò ní lórí ọ̀fẹ́ láti wọ orílẹ̀-èdè Nìjẹ́ mọ́. Kókódà wọ́n ní gbogbo nǹkan tó ní í ṣe pátápátá, àfẹ́ bá Nìjẹ́ ṣe nǹkan kan mọ́, àyàfi tí wọ́n bá tètè gbégbèsè kí wọ́n dájọba padà falagbada lórílẹ̀-èdè Nìjẹ́. Wọ́n ní àyàfi bẹ́ẹ̀ ni wọ́n tó láyé ó tó gbà wọ́n o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn fẹ́ fi ayé, àwọn fẹ́ fi ní wọn lára. Àwọn èèyàn wá tí wọ́n ń sọ oríṣiríṣi, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń sọ̀rọ̀ wípé ààrẹ, ẹjẹ́ tẹ̀ díẹ̀díẹ̀, èwo gan ni ti wà nínú Nìjẹ́? N tó bá wù wọ́n ká máa ṣe, ṣe bí orílẹ̀-èdè olómìnira ni wọ́n, ẹ fọwọ́ tí ká máa ṣe tó bá wù wọ́n, tiwa gan ó mọ̀ tó wa lẹ́rù. Ẹ̀yin èèyàn, wọ́n ní wọ́n fẹ́ káwọn ọmọ ogun lọ. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ, wọ́n níṣẹ́ rí ọ̀rọ̀ dìtẹ̀gbàjọba èyí tó wáyé lórílẹ̀-èdè Nìjẹ́. Wọ́n ní ṣé ẹ gbàgbé pé Russia ní tì wọ́n lẹ́yìn? Russia mà ní bẹ́ẹ̀ bá lọ sọ pé ẹ fẹ́ dá sí tí ò kàn yín, ó mọ̀ lè dágòbé lẹ̀. Aṣíwájú Tinubu, wọ́n ń kì í nílọ o wípé bẹ́ẹ̀ bá kàn tiẹ̀ lẹ́fẹ́ gbègbèsẹ̀, ọ̀rọ̀ pákọ́ ọmọ ogun lọ ja Nìjẹ́, òun ló yẹ kó jẹ́ ohun tí ó gbẹ̀yìn, the last thing. Ẹ kò wá ṣe pé ẹ wá sáré kọ lẹ́tà ń sìn. Ṣùgbọ́n àwọn ilé ìgbìmọ̀ asòfin náà ti sọ̀rọ̀ o, ìyẹn àwọn Senate. Wọ́n ní àwọn ó debate, àwọn ó jókòó lórí ọ̀rọ̀ ọ̀hún, àwọn ó ṣàṣàrò lórí ẹ̀ dáadáa kó tó di pé àwọn ó buwọ́lù. Ẹ̀yìn èèyàn, ààrẹ Tinubu, wọ́n láwọn fẹ́ kó àwọn ọmọ ogun lọ sí orílẹ̀-èdè Nìjẹ́ fún build up, pé tipátipá Tìkúùkù, wọ́n gbọ́dọ̀ gbéjọba padà falágbádá lórílẹ̀‐èdè Niger. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀ tó jẹ́ ààrẹ ológun tó gbàjọba ní Niger, wọ́n mọ̀ ní gbogbo ìbáṣepọ̀ tó ní pẹ̀lú France, tó ní pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan, ó ti gé e. Òun náà bínú, ó lẹ́mìí kò bá yín ṣe mọ́, àtúnra wa gbè ń jà, ẹ̀yin tẹ́ bá lẹ̀ bá wa ṣe àṣemọ́. Kódà nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní orílẹ̀-èdè Niger gan ó ti suspend àwọn activities ẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Òun gan sọ pé òun gan ti ready, òun ò bá yín ṣe mọ́, ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, ẹ̀yà wa gbé. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rélé yìí sí? Ẹ̀rú mọ̀ ń bà á ní, ṣé kò ní bẹ́yìn yọ? Ṣé kò ní di pé ọ̀rọ̀ di nǹkan míì? Tẹ́ ẹ bá sì gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n yan ààrẹ Tinubu o, tí wọ́n fi bàbá ọ̀hún tí wọ́n fi jẹ chairman fún àjọ ECOWAS, ìyẹn Economic Community of West African States, pé torí náà ni bàbá ṣe ń gbé ìgbésẹ̀ yẹn. Kódà wọ́n ní ìgbésẹ̀ táwọn fẹ́ gbé, àwọn orílẹ̀-èdè kan tó jẹ́ alágbára lágbàáyé, gbogbo wọn ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n fọwọ́ sí. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà, àwọn ń pariwo wípé ààrẹ, ẹ tẹ̀ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, láàárọ̀ èní ni fọ́nrán kan jáde ta. Nínú fọ́nrán èyí tó jáde ta, òun láti rí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń ṣèwọ́de, tá a rí wípé wọ́n ń bú ààrẹ Tinubu. Wọ́n ń bú ààrẹ Tinubu gidi ni o. Wọ́n ń pe ààrẹ lóríṣiríṣi orúkọ. Fọ́nrán yẹn náà lẹ́rọ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Wọ́n ń pe ààrẹ lóríṣiríṣi orúkọ, ṣùgbọ́n ààrẹ làwọn fẹ́ gbégbèsè gẹ́gẹ́ bí chairman fún àjọ ECOWAS. Bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí náà ni ààrẹ Tinubu ló mọ̀ràn Sultan of Sokoto àti ọ̀gá ológun tẹ́lẹ̀, olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, Abdulsalam Abubakar, wípé ẹ bá wa lọ síbẹ̀, kẹ́ ẹ jọ jókòó, ẹ ṣe mítìn, ká lè pẹ̀tù sáwọ̀, kí ìjọba ó lè padà sọ́wọ́ alágbádá. Wọn lójú ti là. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìrìn àjò tán rìn lọ síbẹ̀, ìyẹn ò kàn tí ẹ yọjú sí wọn, ó kàn yẹn àwọn èèyàn bíi mélòó kan tì wọ́n. Kódà wọ́n ní láàárọ̀ yìí pé títí táwọn Abubakar, Sultan of Sokoto tí wọ́n ikú òun bẹ̀, wọ́n ní kò yọjú o, pé ọ̀rọ̀ ò lójútùú o. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà láwọn fẹ́ lọ kógun, àwọn fẹ́ lọ kógun bá wọn. Ẹ gbọ́, ṣe ti ń kàn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ̀rọ̀. Ẹ̀yin náà máa ń comment. Ẹ gbọ́, wọ́n ní díẹ̀ ní tàlàbánú ìbejì. Ẹ gbọ́ bó ló ṣe rí. Ṣùgbọ́n àwọn Senate, àwọn náà ní àwọn ò gbọ́rọ̀ yẹ̀wò bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Ṣé kí Nàìjíríà kán lọ support àbí kán mọ́ support? Ká bójú tọ́rọ̀ ara wa. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ pé tí ń bẹ lọ́dọ̀ ara wa gan tó ń bá wa fẹ́ra, ẹ̀ ṣe já kúkú yanjú ẹ̀ náà, ká fà wọ́n lẹ̀. Ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè olómìnira ni wọ́n, bó lẹ́yìn ṣe rí sí? Ẹ máa comment, ẹ jẹ́ wọn mọ èrò ọkàn yín. Èmi kàn ní kí n sáré fún yín ní update ìgbésẹ̀ táàrẹ aṣíwájú fẹ́ gbé ni o, wípé wọ́n ní wọ́n fẹ́ lọ kógun, wọ́n fẹ́ kó àwọn ọmọ ogun lọ sí Nìjẹ́, wípé kíjọba ó lè padà sọ́wọ́ alágbádá. Bó ló ṣe rí? Ẹ comment. Ẹ wo, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Bí tuntun bí ìbá tó ṣe tẹ̀wá lọ́wọ́ sẹ́ ẹ à ní jẹ́ kójú yín fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ti yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. À ní rí mọ́ jù báyìí lọ. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.